Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́olúwa, the baby of Odùduwà. Ẹ̀yin màmá, bàbá, eléyìí gba ẹnu tán. Bàbá Kéwúgbagold, wọ́n ṣíṣọ lójú eégún. Bàbá Kéwúgbagold ṣíṣọ lójú eégún o. Ọmọ Yorùbá, ẹ wá gbọ́, ẹ wá gbọ́. Tó bá jẹ́ pé bí gbogbo ọmọ Yorùbá ṣe ń dìde sọ òtítọ́ ọ̀rọ̀ rẹ̀ láti ilẹ̀, bóyá àbá tí bára wa níbi tá bára wa yìí, bóyá àwọn ọba wa wọn bá ti má sìn wá débi tí wọ́n sìn wá dé yìí. Nísìn, ẹ wo ibi tí àwọn ọba wa sìn wá dé, ẹ wo ìkóríta tá wa já sí báyìí, ẹ wo ibi tí a padà wá bára wa, ó wá ti di wọ́wọ́wọ́ báyìí. Kí Ọlọ́run kó jọ nínú àánú ẹ̀, kó jẹ́ kí ẹ̀pa kó bá oró mọ́ ni. Nígbà yẹn lóun tí a bá ń sọ, wọ́n lọ ń bọ́ba, wọ́n ń rọ́ba fín. Bẹ́ẹ̀ là ń pariwo pé àwọn bàbá yìí ti ń tà wá torí owó. Ọmọ Yorùbá, ẹ má sùn o. Ọmọ Yorùbá, ẹ jí o. Àwọn bàbá wa yìí, ibi tó ń gbọ́rọ̀ lọ yìí kò máa dáa. Ẹ jí, ẹ má sùn. Wọ́n ti dọba AliExpress, wọ́n ti dọba owó. Gbogbo yín ní ká gbẹ́nu sàn. Mo mọ̀ pé nígbà yẹn náà, torí mo pẹ̀lú àwọn tó ń pariwo pẹ̀lú àrà táwọn ọba wa ń dá nígbà yẹn lọ́hùn náà, bàbá Kéwúgbagold tó wá ṣíṣọ lójú eégún yìí, àwọn náà máa pẹ̀lẹ́ tó máa sọ wípé ah, eléyìí ti pọ̀ jù. Nísìnyí báyìí, I can't stop laughing lọ̀rọ̀ tó wà lẹ̀. Ẹ̀yin màmá, bàbá, ẹ bá ń ṣí ètò yìí, ẹ jẹ́ kí n fún ní volume kájọ wá gbọ́. Ah, ó pọ̀. Tẹ́ bá gbọ́ wípé ó pọ̀ fún wàrísì, àwọn ọba wa kàn collect ni, àwọn kàn collect left, right ni. Wọn ò dẹ̀ tí ì rí nǹkan kan, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní collect ni, because níbi tá a dé dúró yìí, no going back lọ̀rọ̀ tó wà lẹ̀ yìí. Wọ́n máa learn in a hard way. Ohun ijó tó yẹ kó fi sùúrù jò, wọ́n máa jó ní gbàgúdú gbàgúdú gbàgúdú. Ẹ má bínú pé mo rẹ́rìn ẹ̀rín náà nìkan lọ ṣàánú Lady K. Ẹ má gbàgbé, wá ra aṣọ, wá ra ohun tí mo ta o. Èní Sunday, ẹ wá ra gbogbo ohun tí mo ta. Aṣọ wà, oúnjẹ wà o, ẹja wà, ìgbín tó mú yes, ó wà available. Díjà gbogbo nìṣe ó wà available tó máa bá yín flush gbogbo system yín, tára yín máa balẹ̀ dáadáa, tẹ́ máa sùn dáadáa, tẹ́gungun yín máa le, tó máa tó gbogbo egungun yín. Gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Àwọn cream tó máa tún skin yín ṣe, tára yín máa mọ́ tónítóní, tí gbogbo ẹwà yín máa jáde síta, ó wà available lọ́dọ̀ mi o. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ cream tó máa jẹ́ kẹ́ pupa, ẹ̀yin ṣáà ti pè mí, máa fún yín ní tó máa maintain skin yín fún yín. Ẹ̀yin tó bá wá jẹ́ pé títẹ̀yàn pupa lẹ fẹ́, tó máa sọ yín dòyìnbó within one week, tẹ́ máa mọ̀ wípé rere ni Olúwa. Ẹ nídàá tí lọ wẹ̀ nínú machine, ẹ nídàá tí máa kówó fáwọn tó kàn máa gbá yín. Ẹ kì í ṣe gbogbo cream vendor ni wọ́n mojú ẹ̀. Ẹ tọ́ àwa tá mojú ẹ̀ báyìí wá. Ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ ò confam lélẹ̀ apàtì òṣì. Ẹ jẹ́ fún bàbá Kéwúgbagold ní volume ká jọ gbọ́ bó ṣe ń lọ. Bẹ́ẹ̀ bá wá ṣe ń gbọ́, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share. Èní Sunday, ẹ jẹ́ ká fi eléyìí ká fi ṣe kíni, ká fi rẹ́rìn, ká fi ṣe weekend. Ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi comment opinion titi yín lórí òtítọ́ ọ̀rọ̀ tí bàbá yìí sọ yìí. Ẹ̀yin lè máa bá wa sọ sí comment section. Ẹ ojú òní tìyìn. Ẹ ṣeun gan, ire o.
Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, kí lẹ̀ ìjọba lé lórí gan? Ọba akílẹ̀ jẹ gan? Majority ọba ilẹ̀ Yorùbá, ọba lórí owó ni. Kò sí tí wọn ò lè ta, wọ́n lè ta ọmọ tí wọ́n bínú. Wọ́n jẹ́ wípé àwọn tí wọ́n fẹ̀sìn bójú, tí wọ́n fi da Old Ọ̀yọ́ Empire rú, ká ní wọn yọjú láti da Old Ọ̀yọ́ Empire rú báyìí, àbágbà ní Yorùbá country tẹ̀sẹ̀sẹ̀ ń jà fún sí. Àwọn country tí wọ́n bá bẹ́ẹ̀, tí àwọn òyìnbó bá lórí pé wọ́n maintain empire wọn, wọ́n ń dórúkọ rẹ̀ dè ní lára rẹ̀ ní Mali. Mali Empire ó ti lọ, Mali country lọ́wọ́ àlẹ́. Ẹ̀yin ẹ̀yẹn mark orúkọ gbogbo wọn down. Gbogbo ẹni tó lọ síbi tí wọ́n jẹ́ agbódegbẹ̀yà wá nìbàdàn, ẹ mark orúkọ wọn down. Wọ́n láàyè mi wà ní wọ́n lé tí wọ́n bá nírọ̀ lápá. Gbogbo eléyìí tí wọ́n kà yìí sẹ́rọ̀ ni. Wọ́n da Old Ọ̀yọ́ Empire, wọ́n fọ́nrán Yorùbá ká forever. Lẹ́nu wa ò fi kò dé ní àwọn èèyàn yìí náà ní wọ́n fẹ̀sìn bójú, wọ́n wọlé. Lèmi fi máa ń sọ wípé ẹni tí ó bá sọ pé òun ó sì ẹ̀sìn, you must try to know the certain part of political religion politics. There is a difference within religion and politics of religion. Ọ̀rọ̀ ẹ má ba ìlú mi jẹ́ ní Saudi gbé jáde, ó gbé jáde, ó finish wọn. Nígbà orí gbàgbà wọn fẹ́ ká Ìránù, ó gbé Amẹ́ríkà mọ́ra, máa bá àwọn ojúmọ́ Ìránù kọ́ má bàa mi lásìjẹ́ sí. Ọ̀rọ̀ ẹ̀sìn ní ẹ̀fà ní ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, ọ̀rọ̀ ìlú ni. Hubbul watani minal iman. Allah ó di ẹni tí ò fẹ́ràn ìlú ẹ̀, Allah ó di ẹni tí ò fẹ́ràn rẹ̀.
Ẹni tí ò fẹ́ràn rẹ̀, bẹ́ẹ̀ bá dá ogun lẹ̀ nínú ìbá bàjẹ́, sẹ́ẹ̀ lérò pé Saudi Arabia ọgbà yìí láàyè wáyé? Bẹ́ẹ̀ bá lè sápò nígboro, bẹ́ẹ̀ bá dẹ́yìn ìlú, ẹ bá wọn Fúlàní tí wọ́n ti ta kínní ní màálù wọn bẹ́ẹ̀. Ìbò lókùn tí wọn Yorùbá ọ̀gá ìgboro tẹ́kùn lẹ́ control ni àwọn Ìgbò ti ra gbogbo ìgboro tán. Ibẹ̀ lẹ́yìn tí wàá wà mọ́rí pé no, báyọ̀ bá lè bàjẹ́ ó bàjẹ́, kẹsàn náà máa bàjẹ́. Ọ̀sẹ̀sìn ọlọ́ọ̀ ní space ni. Ṣé ẹ sọ fún ẹ pé wọ́n ìrún ìsìn láti kí space ni? Àbí wọ́n àwọn aláìní làákà ìwò ni wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti pa nílẹ̀ Haúsá. Àwọn èèyàn yìí wá ní èèyàn tí ẹ wá lẹ́rù ọmọ bà wá. Nítawọn náà sì fi bẹ̀rẹ̀ ní káwọn lébẹ̀lì gbogbo ẹni tí ò bá wọn ṣe pé kèfèrí lélẹ́yìí nǹkan kírun ni, kèfèrí lélẹ́yìí, ẹ má kírun lẹ́yìn ẹ̀, eléyìí ọmọ kéwú kọ́mọ kankan nu kéwú, eléyìí ò tiẹ̀ gbẹ́sìn yé, eléyìí ọmọ tàwíd. Ní tí wọ́n fi kó wọn lọ́bẹ̀ jẹ́ ní Haúsá nìyẹn. Wọ́n fi búrẹ́dì kó wọn lómi ọbẹ̀ tí wọ́n dàbá mọ́tò ní àwọn ìwọ̀n correct. Àwọn nílẹ̀ Yorùbá correct bó lẹ́sẹ̀ nílé wa kó lẹ̀ Yorùbá. Àní nínú àwọn alágbára ìlú Mọ́kà, nínú wọn ni Mọ́kà ìmú wà. Ọ̀kan náà àwọn alágbára ìlú Mọ́kà ni wọ́n àbí bá bá ẹnìkan dáa kó fèsì ẹ̀, kò gba Ìsìláàmù, kì í ṣe mùsùlùmí, àmọ́ àdéhùn ìmọ̀ọ́yà ìmọ̀ bẹ láàrin àwọn Lárúbáwá. Wọn bá àmọ́ mọ́ra wọn rí, wọn bá àmọ́ jọ ṣẹ̀sìn, tó bá gbé àdéhùn tálágbára tó bá gbé àdéhùn pé mọ́ wọlé bọ̀, kò sí problem. Anybody tó bá takò ẹni tó wọlé yẹn, alágbára yẹn ni ó fèsì ẹ̀. Odogun odogun, family to family nu. Alimọ́tẹ́hìn ó wá ní àwọn ọmọ ogun tó pọ̀. Ó là nẹ́bí wa ránṣẹ́ lọ́ba pé kó fún òun ní ìmọ̀ọ́yà. Ó wá sàdéhùn ìmọ̀ọ́yà fún ànábì. Ó kù díẹ̀ tí ó wọ Mẹ́kà, ànábì ránṣẹ́ sí pé mo ti dé tòsí. Ó wá kó àwọn ọmọ ogun ẹ̀, ó ní kán lọ escort ànábì wọlé láwọn ọmọ ogun tán wà fún ní arm. Ó wá ní kán máa wà, ó wá announce òun gbé security lórí ànábì fún odidi ọdún kan. Anybody tó bá fọwọ́ kàn ó ń tọ̀ mọ́ yóò fẹ́ jẹ̀wẹ̀. Ìmọ̀ọ́yà wọn ìgbowó lórí ẹ̀, wọ́n kàn máa fi ń bùkà ní pé alágbára nínú ìlú láàrin àwọn Lárúbáwá ń gbà náà. Ẹni tí kì í ṣe mùsùlùmí, ó fún ànábì ní ìmọ̀ọ́yà, ó fún ní
Sallallahu alaihi wasallam.
Tàwa ni wọ tó nítorí báwa ń sọ pé ẹ má bara yín jà, ẹ fi mùsùlùmí lẹ̀ kó ṣe tiẹ̀, ẹ jẹ́ Kírísítẹ́nì ó ṣe tiẹ̀, ẹ jẹ́ kí traditionalist ó ṣe tiẹ̀. Ṣé torí ẹ̀ náà lè ranjú kí bí ojú nàkí lẹ́wọ̀ hóíhóí bí ojú nàkí nítorí parí ẹ má para yín? Ṣé bí àní ẹ má para yín, ẹbí náà lẹ ti bẹ̀rẹ̀ tẹ́ fẹ́ má pa yẹn yìí. Mùnàfíkì adọ́lùmí túlétúlé.
Túlétúlé.
Ó ti wù mí ló tún wọ̀ òun tó tún yín mú.
Tó tún yín mú.
Kàkà kó fọwọ́, kàkà kó fọ̀sẹ̀ kó túbà.
Kó túbà.
Gbàdàgbà rèdèrèdè ló ń bá.
Ṣùgbọ́n mùnáfíkì àlọ́lùmí túlétúlé, bó ṣe ń wò yín tó tún yín mú.
ló tún wọ̀ òun
Kàkà kó fọwọ́, kàkà kó fọsẹ̀ kó túbà. Jàgbàjàgbà rédèrèdè ló ń bá ká.
Ọlọ́run sọ fún wa ní Quran chapter 5 verse 6, Suratu Tawba. Ọlọ́ni wa in min ahadin minal mushrikina
وإن أحد
ومن أحد
من المشركين استجارك فأجره حتى يسمع كلام الله ثم أبلغه مأمنه ذلك بأنهم قوم لا يعلمون.
حتى Ọlọ́ni wa in ahadin.
وإن أحد
Àwọn tí wọ́n kì í ṣe mùsùlùmí ti rìn rẹ̀ ànábì lọ́wọ́ rí, wọ́n fún wọn ní protection, ó sì fi wọlé.
وإن
Tí wọ́n náà bá wá rí ẹni tí kì í ṣe mùsùlùmí, ó jẹ́ ẹlẹ́bọ ni, ó jẹ́ Kírísítẹ́nì ni, ó jẹ́ Júù ni, tó bá ní ìrìn ànábì náà fún mi ní protection, ọlọ́ni tó bá rí yàn tó bá wá bẹ́ẹ̀ من المشركين.
من المشركين استجارك فأجره
Nínú àwọn ọ̀sẹ̀ bọ́ tó bá bá ẹ pé kó fóun ní protection, ànábì má wò pé nítorí pé ẹ̀jọ̀ ṣẹ̀sìn kan náà, fàájìrì fún ní protection.
حتى يسمع كلام الله.
Níwọ̀n ìgbà tí kì í bá ṣe pé ó ń bá ẹ̀yin mùsùlùmí jagun, ẹjọ́ wà lójú ogun, ọ̀tá ń lè bọ̀, wọ́n fẹ́ pa, kò wá ríbi sásíjọ̀dọ̀ wọ́tọ̀ jẹ́ ànábì lọ, àmọ́ mùṣírìkù ni, ọ̀sẹ̀bọ ni, ọlọ́ọ̀ni rẹ̀ ànábì cover rẹ̀, protect ẹ̀. Irú ẹ̀ ni bàbá tó ṣe ní ilẹ̀ Haúsá tó gba Kírísítẹ́nì 300 tó gbà wọ́n sílẹ̀, tí àwọn bandits ń lé wọn bọ̀, àmọ́ wọ́n respect bàbá yẹn. Wọ́n wá kó wọnú mọ́sálásí ẹ̀, wọ́n wá láwọn Kírísítẹ́nì làwọn wá. Ó ní gbogbo ẹni tí mẹ́bí mùsùlùmí ni wọ́n ń sin náà ni o, olùsìn náà ni gbogbo ẹni tí mẹ́bí òun ọ̀rọ̀ àmọ́tẹ́ ẹlẹ́wà yẹn. Ó dẹ̀ protect wọn, níjọba fi fún bàbá yẹn ní national award. Ẹni tó jẹ́ ẹlẹ́sìn Christianity, bàbá yẹn protect yẹ. Ó ṣe déédéé ntáyà Quran yìí ní Quran chapter 5 verse 6, tí ẹni tí kìí ṣe mùsùlùmí tó bá wá ìrànlọ́wọ́ security dọ́dọ̀ rẹ, òwúrọ̀ ànábì fún ní protection.
حتى يسمع كلام الله.
Ànábì, that will be another golden opportunity fún yà ànábì láti jẹ́ kó gbọ́rọ̀ Ọlọ́run yé, jẹ́ kó gbọ́rọ̀ Ọlọ́run. Láàrin ìgbà tó fún ní protection, yóò máa fi tí kọ́ àyà Quran.
Yóò máa fojú rí bẹ́ẹ̀ ṣe sìn lọ́hùn. Ó ṣeé ṣe kí ìmánì ò kó sínú ọkàn ẹ̀, kó náà di mùsùlùmí kó tó kó lábẹ́ protection.
ثم أبلغه مأمنه.
Kódà bọ́bá lòun ò ṣe Islam, ẹ fún dé àyè ibi tọ́kàn rẹ̀ ó ti balẹ̀. Ẹ má jẹ́ kẹ́ ẹ protection tẹ́ ẹ fún ti parí kẹ́ ẹ wá withdraw. Ẹ tó protect ẹ débi tí ọkàn rẹ̀ ó ti balẹ̀.
ذلك بأنهم قوم لا يعلمون.
Ọlọ́ni àwọn tí ẹ bá protect bẹ́ẹ̀, tó bá lóun ò gbà, ìyẹn ò ní kẹ́ ẹ expose ẹ̀ fọ́tàmú. Ẹ gbà yí pé qawmun la ya'lamun.
ذلك بأنهم قوم لا يعلمون.
Ẹ fún ní protection. Ó gbọ́rọ̀ Ọlọ́run.
ذلك بأنهم قوم لا يعلمون.
Ó ní bẹ́ẹ̀ ṣe sí lọ́run. Àbádọ àbábọ̀, ó tún wá lóun ọ̀gbà Ọlọ́run gbọ́. Ẹ má fara ní ẹ fi ilẹ̀ ẹ̀jẹ̀ ọmọ bá tiẹ̀ lọ. Aláìmọ̀kan ni, kò yé ni.
Allah.
He is an ignorant. Aláìmọ̀kan ni. Ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó má bá tiẹ̀ lọ. Ẹ wo bí Kùránì ṣe gbé, ẹ wo bẹ́ẹ̀ ṣe gbé. Sí Kùránì tẹ́mi ń ka iná àpẹẹrẹ yẹn ká yìí, Kùránì ojú ogun lẹ́yìn ń kà nígbà tá a bára wa jà.
Allah.
Kùránì gbà rọrùn lèmi ń kà lásìkò rọrùn ní tí ó dàbí ẹni kọ́tọ̀ọ̀tọ̀ ní kàǹkà. Ọ̀tọ̀ láyà ojú ogun, ọ̀tọ̀ láyà àgbà ọ̀kan balẹ̀. Mo ti sọ láì mọye ìgbà, olórí orílẹ̀, ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ táwọn bandits tí wọ́n ń dà lùi, kí president wa fẹ́ sọ̀rọ̀, kó wa ní ẹgẹ́ bí nǹkan tí agbódegbà àwọn bandits tó wí o, ọ̀rẹ́ wa Gúnmi àbí kí náà ń pè é, ẹgẹ́ bí nǹkan tó sọ, ẹ dákun, ẹ bá dé àwọn bandits, ẹ ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Never! Ní tí ó sọ ni pé destroy every one of them, ẹ kó wọn kó lẹ̀. Bolórí ṣe wí nù ló mú àyà Kùránì tó fi sọ̀rọ̀ ogun lásìkò ogun, ó sọ̀rọ̀ fọkànbalẹ̀ lásìkò ọkànbalẹ̀. Ẹ wá dákun, ẹ̀yin tẹ́ ẹ gbé bàbá agbódegbà, tẹ́ ẹ gbé wá ìlú Ìbàdàn, ẹ̀yin náà lábì léèrè o, are we safe? Ṣe é ṣúọ̀ pé ká fọkànbalẹ̀, ká lọ sùn, ká fọwọ́ sí pillow? Ẹni ó jí panla kọ̀ parọ́ o. Ẹni ó fapá ya, ẹni abá pa lọ́wọ́ ẹ̀, òun ló fapá ya o. Ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ yìí, ẹ̀rí ti dé, evidence tí ò rújú. Kí ló jọ payín pọ̀? Ibo lẹ ti jọ rìn? Bẹ́ẹ̀ yọ̀ọ̀bá jẹ́ni tí wọ́n ti jọ ní connection tipẹ́tipẹ́, ó kò easy láti gbé èèyàn láti north wá south west láì jẹ́ pé connection kan ti wà láàrin wọn.
Allah.
Àti pé irú èèyàn bí ìgbín ní rí gbìn yẹn, bọ́mọ líle bá dé ìlú kan, ọ̀dọ̀ àwọn ọmọ líle ẹgbẹ́ ẹ̀ ní ọ̀wọ̀ sí. Bẹ́ẹ̀ ni eré bá wọ̀ ìlú kan, ọ̀dọ̀ àwọn ẹni eré ẹgbẹ́ ẹ̀ ní ọ̀wọ̀ sí. Ṣé ká fọkàn balẹ̀? Are you assuring us of our safety? Kí ló fà tí mo fi wí bẹ́ẹ̀? Alukurani kan sọ wípé ẹni tí wọn bá ṣàbòsí fún, Ọlọ́run ò deny rẹ̀ láriwo. Sáà safe? Ṣé gbogbo ilẹ̀ Yorùbá safe? Kí ló jẹ́ awí bẹ́ẹ̀? Ẹ lọ wò tán ilẹ̀ Yorùbá. Àbá wà ní Yorùbá country lọ́wọ́lọ́wọ́ báyìí ní àbá tí wà Nàìjíríà, tó bá jẹ́ wípé àwọn tí wọ́n fẹ̀sìn bójú tí wọ́n fi da Old Ọ̀yọ́ Empire rú, ká ní wọn yọjú láti da Old Ọ̀yọ́ Empire rú báyìí, àbá wà ní Yorùbá country tẹ̀sẹ̀sẹ̀ ń jà fún sìn.
Allah.
Àwọn country tí wọ́n bá bẹ́ẹ̀, tí àwọn òyìnbó bá lórí pé wọ́n maintain empire wọn, wọ́n ń dórúkọ rẹ̀ dè ní lára rẹ̀ ní Mali. Mali Empire ó ti lọ, Mali country ló wà lẹ́nu, àtàwọn country bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àwọn èèyàn yìí náà ní ẹ̀dá ru ẹ̀sìn ní wọ́n fi bójú o. Wọ́n mọ̀ pé mùsùlùmí ń bẹ ní Old Ọ̀yọ́ Empire, wọ́n tẹ̀ wọ́ bẹ̀, wọ́n da Old Ọ̀yọ́ Empire, wọ́n fọ́nrán Yorùbá ká forever. Lẹ́nu wa ò fi kò dè ní. Àwọn èèyàn yìí náà ní wọ́n fẹ̀sìn bójú, wọ́n wọlé. Lèmi fi máa ń sọ wípé ẹni tí ó bá sọ pé òun ó sí ẹ̀sìn, you must try to know the certain part of political religion politics. There is a difference within religion and politics of religion. Ìyàtọ̀ ń bẹ láàrin ẹ̀sìn àti òṣèlú ẹ̀sìn, òṣèlú àti kówó sápò ń bẹ. Àwọn tí wọ́n ń ṣe bandit, ṣe torí Ọlọ́run ni wọ́n fi ń ṣe ni? Wọ́n ṣe ń torí Ọlọ́run, torí kó kálukú lè kó dọ́là pamọ́ ni. Kò sẹ́ni tí ń bá wọn ṣe tí ṣe lọ forever. Wọ́n ṣe fúngbà díẹ̀, wọ́n á fi amass wealth, wọ́n á kówó jọ, àwọn náà dẹ̀ lọ establish síbòmí. Ṣèkáwù jìnnà ló kú, ta ló sọ fún yín? Sẹ́ẹ̀rọ̀kù rẹ̀ tẹ́ fi gbàgbó ti kú? Ó possible kó jẹ́ pé time tiẹ̀ ti expire, wọ́n lè change ẹ̀kọ́ bá tiẹ̀ lọ bòmí kó tó máa lọ báyìí nígbà tẹ́lẹ̀ kó dẹ̀ ní tó yẹn finger print ẹ̀ lọ́wọ́. Ó possible kó jẹ́ pé orúkọ tí wọ́n mọ̀mọ́ yẹn kọ́ lórúkọ ẹ̀. Irú ẹ̀ ló wá ló ń ṣẹlẹ̀ pọ̀ yìí. Ee, àwọn kan ń bẹ lókè, wọ́n ń tàbọn.
Wọ́n ń tàbọn.
Wọ́n tún wọlé Ìbàdàn. Àwọn kan ń bẹ nílẹ̀, wọ́n ń tàbọn.
Wọ́n yìnbọn.
Àwọn kan ń bẹ lókè, wọ́n ń tàbọn.
Wọ́n ń tàbọn.
Àwọn kan ń bẹ nílẹ̀, wọ́n yìnbọn.
Wọ́n yìnbọn.
Àwa òkúkú lọ́ta lọ́wọ́ bẹ̀lẹ́ Ìláyé wá ìjọ ọba ẹ̀dá.
Bẹ̀lẹ̀ bá. Ọba ẹ̀dá.
Ọlọ́run pẹ̀tù sí wọn lọ́kàn. Kárí mú mi ká lè rojú sádì ní Olúwa.
Àmín o. Ká lè rojú sádì ní Olúwa mi. Ká lè rojú sádì ní Olúwa mi o. Ká lè rojú sádì ní Olúwa mi. Ká lè Sádìní
Ẹ̀yin tẹ́ ti wọlé, ẹ bá mi share 20 20 times. Ọlọ́run ó share òre kan yìí.
Àmín.
Ẹ like, ẹ bá mi comment, ẹ wá bá mi mọ, ẹ bá mi follow page yìí. Ọlọ́run ó follow yín lórí òwe.
Àmín.
Ilẹ̀ Yorùbá nìkan ní gbogbo àgbáyé, ilẹ̀ Yorùbá nìkan ni mo mọ̀ tó gbàgbọ́ yìí pé tí ìran òun bá lè parẹ́ kó parẹ́, tí ìlú òun bá lè parẹ́ kó parẹ́, ẹ̀sìn tó ń gbèrú ní ò gbọ́dọ̀ parẹ́. Ànábì gbọ́n jù yín lọ, ànábì òṣèlú ẹ̀.
Sallallahu
alaihi wasallam.
Ní àwọn olùfàtì, nígbà tí ànábì wọ̀ ní Mẹ́kà, tí wọ́n lọ confront ẹ̀ ní pé ìrìn ànábì ntí Sáàdù, ṣé ìwọ ló gbé Sáàdù àtàwọn ọmọ ogun dìde káwá pa ìran rẹ rẹ? Ẹ bá mi tẹ like and love, like and love. Wọ́n ní ṣé ìwọ ló gbé Sáàdù dìde kó wá pa ìran rẹ rẹ, kó wá da ẹ̀jẹ̀ àwọn ọmọ ìyá rẹ sílẹ̀? Ẹni tó lọ líìdì wọn pàdé ànábì ìjọ náà kò béèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́ ẹ̀, ọ̀rọ̀ ìlú ẹ̀ ló béèrè, ọ̀rọ̀ ọ̀ràn ẹ̀ ló béèrè. Sí wọn ló ní nítorí ẹ̀sìn rẹ ló ní kó wá pa ìlú rẹ rẹ? Ìwọ ló ní kí Sáàdù ọmọ sọ pé al-yawma yawmal malhama, ọjọ́ òní ọjọ́ tẹ́jẹ̀ àwọn ọ̀tá rẹ ọmọ sàn gẹ̀ǹbàlà. Tá a lọ̀tá rẹ? Ìbá wa tá a jọjọ́ ọmọ ìlú ẹ̀ ni, ìbá wa tá a jẹ́ràn rẹ ni, sáwà lọ fẹ́ parun. Ànábi ní kàdábà Sáàdù, irọ́ ni Sáàdù pa mi òbí bẹ́ẹ̀. Al-yawm yawmal malhama, ọjọ́ òní ọjọ́ tí màá ṣàánú gbogbo ẹ̀yin náà mi.
Sallallahu alayhi wa sallam.
Man dakhala dara Abi Sufyan fahuwa aminun. Ọ̀tá mi tó le jù lónìí Abu Sufyan ni, àmọ́ kan náà àwọn olórí ìlú mi. Ọ̀tá mi tó bá sá wọlé ẹ̀ lọ, mi ò tó bẹ́ẹ̀ kí n fọwọ́ kàn mọ́. Kèfèrí ní Abu Sufyan gbà náà. Kí ló dé tà nẹ́bí ọ̀hún ọmọ gàjí ìlú ẹ̀? Kí ló dé tó ọ̀nà ọba ìlú ẹ̀? Kí ló dé tà nẹ́bí ọ̀nà ìlú ẹ̀ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀? Kí ni sẹ́yìn tẹ̀ ń ṣe bí wèrè? Tẹ̀ wá believe pé bí ìlú yín bá lè bàjẹ́ ó bàjẹ́, bí ìlú yín bá lè bàjẹ́ ó bàjẹ́, kẹsì ọlọ́wọ́ sáà má bàjẹ́. Ẹ ṣí èrè ni, ẹ fẹ́ mẹ̀sìn jàǹdàbí lọ ni.
Sallallahu alayhi wa
Bí Saudi bá sẹ̀sìn bẹ́ẹ̀ ṣe wí yìí ni, Saudi Arabia ò ní bẹ́ẹ̀ dì ní. Gbogbo àwọn neighboring countries tí Saudi Arabia bá jagun tí ẹ jẹ́ Lárúbáwá, ṣé ẹ sọ fún yín pé ọ̀rọ̀ ẹ̀sìn yẹn jáde ni? Ọ̀rọ̀ ẹ má ba ìlú mi jẹ́ ni Saudi gbé jáde. Ó gbé jáde, ó finish wọn. Nígbà orí gbàgbà wọn fẹ́ ká Ìránù, ó gbé Amẹ́ríkà mọ́ra, máa bá àwọn ojúmọ́ Ìránù kọ́ má bàa mi lásìjẹ́ sí ọ̀rọ̀ ẹ̀sìn yẹn fà ní ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, ọ̀rọ̀ ìlú ni. Hubbul watani minal iman. Allah ó di ẹni tí ò fẹ́ràn ìlú ẹ̀, Allah ó di ẹni tí ò fẹ́ràn rẹ̀, ẹni tí ò fẹ́ràn rẹ̀. Bẹ́ẹ̀ bá dá ogun lẹ̀, bílù yìí bá bàjẹ́, ṣé ẹ lérò pé Saudi Arabia ó gbà yín láàyè? Níbo? Ṣé ẹ lérò pé àwọn north wọ́n gbà pé mùsùlùmí gidi ní ni? Mélòó yín ló lè kírun fún wọn tí wọ́n tó lẹ́yìn ẹ̀? Mélòó yín ni wọ́n gbà pé lè kó àwọn ní kéwù? Mélòó yín ni wọ́n gbà pé ní ìmánì? Mélòó yín ni wọ́n gbà pé mùsùlùmí gidi ni?
Allah.
Ẹ̀yin wá dúró lórí pé bí ìran yín bá lè bàjẹ́ ó bàjẹ́. Ẹ wá ń gbé àwọn agbódegbà, ẹ ń gbé wọn wọlé. Ẹ wá ní àwọn pariwo nílẹ̀ Yorùbá tí wọ́n ti pariwo láìmọye ìgbà pé ẹ lọ gbogbo gbòòrò lẹ̀ Yorùbá, gbogbo ẹni tí ń ṣe ọ̀kadà nígboro wọ́n ṣe Yorùbá, 90% wọn north ni ẹ ti wá. Àwọn north sì máa ń trust ara wọn tí wọ́n bá fẹ́ lo accord. Gbogbo àdúgbò ni wọ́n mọ̀, gbogbo léèyàn ńláńlá ni wọ́n mọ̀. Wọ́n mọ̀ gbọ́n kálukú wọlé, wọ́n mọ̀ gbọ́n kálukú jáde. Kódà estate tí wọn ò ní access sí, wọ́n mọ̀ yẹni tí ń gbénu estate. Àwọn tí wọ́n ń kọ̀ ọ̀kadà tẹ́lẹ̀ yẹn, wọ́n ìwá sí Yorùbá nọ́tànà ni wọ́n. Níjọ́ ogun bá wá dé, bẹ́ẹ̀ bá lè sápò nígboro, bẹ́ẹ̀ bá dẹ́yìn ìlú, ẹ bá wọn Fúlàní tí wọ́n ti ta kínní ní màálù wọn bẹ́ẹ̀. Ìbò lókùn tí wọn Yorùbá ọ̀gá ìgboro tẹ́kùnlẹ̀ control ni àwọn Ìgbò ti ra gbogbo ìgboro tán. Ibẹ̀ lẹ́yìn tí wàá wà mọ́rí pé no, báyọ̀ bá lè bàjẹ́ ó bàjẹ́, kẹsàn Ọlọ́run máa bàjẹ́. Ọ̀sẹ̀sìn Ọlọ́run ní space ni. Ṣé ẹ sọ fún ẹ pé wọ́n ìrún ìsìn láti kí space ni? Àbí wọ́n àwọn aláìní làákà ìwò ni? Ẹ ẹ̀ẹ́dẹ̀ ṣe gbogbo ẹ̀ nítorí nǹkan kan ju torí owó lọ. Wallahi law kana lil kalbi malun máa na jasati.
Làlá kabu bí kálíbí dìní jìlálà. Làlá kabu bí kálíbí dìní jìlálà.
Bẹ́ẹ̀ bá rí dọ́là lára ajá.
Lẹ́gbẹ̀ẹ́ lil kálíbí malun máa nà
Bẹ́ẹ̀ bá rí dọ́là lára ẹlẹ́dẹ̀, bó ṣe ya ẹran abèwọ̀ tó yẹn, ìsìnlẹ̀ máa pè ní ẹlẹ́dẹ̀ àdínì. Ṣé gbogbo àwọn tí wọ́n da yẹrù lẹ̀ bá rìn lẹ́ ń pè wọ́n lè yàn rí? Àwọn tí wọ́n kírun mọ́sálásí, ẹ̀ka fara wọn, ẹ̀sọ́ wọn ti kèfèrí. Àwọn tí wọ́n jẹ́ ọmọ, tí wọ́n jẹ́ ọmọ ìlú yẹn, tí wọ́n jẹ́ lẹ́sìn Christianity, ẹ láwọn gángan lẹ́fẹ̀ẹ́ rí, ẹ lẹ́fẹ̀ẹ́ rí àwọn oní traditionalist. Ẹ lọ bá àwọn míì ṣe láwọn tó jẹ́ pé ní ogun bá dé, wọ́n á identify yẹn bẹ́ẹ̀ kì í sára wọn. Èmi orúkọ wọlé ẹ̀ fún mi tán, irun kí ló tu lára mi? Gbogbo dọ́tẹ̀ tí ń tìtẹ̀ mọ́ mi, mi ò balẹ̀ mú lọ òkè. Alhamdulilayi, kì í sọgbọ́n mi. Tá a bá tètè pariwo bá ìran Yorùbá, ogun ti dé bòde, wọ́n ti gbàlejò ọ̀ràn àti gbàlejò ọ̀ràn lẹ̀ Yorùbá. Ẹ tètè, àwọn tí wọ́n gbé àlejò yìí wá, ẹ tètè mú wọn, ẹ má kí orúkọ wọn dáhùn. Tó bá di pé wọ́n kidnap èèyàn nígboro, ẹ tètè mọ̀ wọn. Ẹ̀sìn tí wọ́n gbé dání ó yàtọ̀ sí Ìsìlámù tiwa. Ọ̀tọ̀ ní Ìsìlámù tiwọn, ọ̀tọ̀ ní Ìsìlámù tiwa. Babaláwo náà ṣe ìwọ lọ dáná ni? Ọlọ́run yà kàtó bá ní ọ màdúrà wa tẹ́ ń pè ní kèfèrí ní ṣé gbogbo wa iná lọ́wọ́ wa ni ẹ máa lọ.
لو كان للكلب
Kí Ọlọ́run jẹ́ ọba aláforíjì sí.
Máa nàjà àti.
Púpọ̀. Ẹ dákẹ́, kí ni túmọ̀ àforíjì Ọlọ́run?
Allah.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ṣe rí yìí lọ́lọ́run bá lọ rí ni, kò ní sẹ́kù ẹyọ ẹnìkan láyé. Láwọn yóò akíkú lọ́wọ́ náà tàbí tó ní mi ẹ̀m máa tara ká lẹ́yìn àmì dábàá. Ọlọ́run ní tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe burú tó lè wọn Ọlọ́run burú ni, kò ní sẹ́kù ẹyọ ẹnìkan láyé, torí kò sí èèyàn ẹyọ kan láyé.
Allah.
Ta ni yín bolẹ̀ ti gbẹ́sìn wa? Ta lọ́kọ yín lẹ́sìn? Kí ni ọjà tètè pariwo? Àwa kan bẹ́ẹ̀ tẹ́ ẹ ti máàkì ló jẹ́ kí n máa bí yín léèrè yàtọ̀ fún ti gbogbo ọ̀ràn Yorùbá tẹ́ ẹ gbọ́dọ̀ fọwọ́ kàn. Ṣé àwa tá à ń ṣe wá sí ẹjẹ́ àjọ máa gbé lálàáfíà sáà sẹ́ẹ̀fù? Bá a bá ń bára wa jà bíi ká kúkọ́ o lọ́dọ̀ tí yín kọ́ o, kò sábúrú tẹ̀ tí wò mí tán wà láyọ̀ náà nínú àmì.
Allah.
Mi lè ka ya burú. Mo fẹ́ gbà nǹkan dáadáa kan lọ́dọ̀ ẹrú Ọlọ́run kan l'Àbújá. Ẹrú Ọlọ́run yẹn, àwọn kan bá mi níbẹ̀. Mo kó bẹ̀ tán lẹ́nu yẹn á sọ fún mi pé àbẹ̀tí nǹkan Islam ní kinní yìí, àwọn èèyàn yín dẹ̀dẹ̀ ìṣe mùsùlùmí, wọ́n lè ṣe mùsùlùmí. Wọ́n á ní kó bí àwọn Yorùbá ẹgbẹ́ mi tí wọ́n jẹ́ mùsùlùmí, kó bí àwọn míì léèrè tí wọ́n ṣe irú àwọn yẹn. Ó ní wọ́n bá yín jẹ́ gan o. Kódà wọ́n ti gba kinní yẹn fún ẹlòmíì, àmọ́ wọ́n fún mi ní tọ́ dáa ju tiẹ̀ gbà.
Allah.
Kí ló dé? Àwa tí a dá ń ṣe wá sí ẹjẹ́ àjọ gbé lálàáfíà ṣáà safe lọ́wọ́ yín, sí àwọn ọmọ wa safe, sí ìran wa safe lọ́wọ́ yín pẹ̀lú tẹ́ gbé wọ̀lú yìí o. Kí ló jẹ́ wí bẹ́ẹ̀? Àwọn tẹ́ ẹ lọ jọ́yìn pẹ̀lú wọn, ìgbàgbọ́ wọn ni pé anybody tí ò bá ṣe àkídà, irú methodology báwọn ṣe ń worship, ideology táwọn gbé wá, anybody tí ò bá ṣe àrẹ, wọn ní kì í ṣe mùsùlùmí lọ́dọ̀ àwọn. Ṣé gbogbo àwọn tí wọ́n ti kú kí ànábì ò tó dé, ayé ti ń bẹ over 5 billion tànábì tó dé, gbogbo àsìkò fitira tí ọ̀sán ànábì láyé, ṣé gbogbo wọn yẹn náà inú náà ni gbogbo wọn lọ lásìkò fitira tí wọn rà ànábì kankan jíṣẹ́ fún wọn? Kí ni túmọ̀ aláàánú tọ́lọ́hún jẹ́? Ntí ó wàá jẹ́ ká pariwo bẹ́ẹ̀, president ti wà o, láfi gbọ́dọ̀ fi ẹ̀mí wa kọ́ yín lọ́rùn. Ntí bá ń bẹ lọ́wọ́ èèyàn tá a fẹ́ gbà nílẹ̀ lè block pé a máa rí gbà níwọ̀n àgbà tọ́lọ̀ máa ti mọ̀ pé nǹkan yẹn wúlò fún wa ní ayé. Ntí bá ń bẹ lọ́wọ́ èèyàn lẹ́ lè block. Bóòlù ẹ̀sẹ̀ ní block ẹ̀mí wa, bóòlù ẹ̀mí wa ò sí ní bọ́. Gbogbo àwa táwọn wá àlàáfíà, bóòlù ẹ̀mí wa ò sí ní bọ́. Àwọn èèyàn yìí smart débi pé wọ́n wọlé sí àwọn traditionalist lára, traditionalist ó sì dọ̀tá yín lójú ẹsẹ̀, towótowó, tóògùn tóògùn, tí gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀. Wọ́n bá wọlé sẹ́lẹ̀sìn Christianity mi lára, yọ gbàgbé gbogbo tẹ̀ tí lọ sí ní dáadáa. Tí wọ́n bá wá ní kí ló dé tí ń bà lẹ́rù tó fi sọ wípé sẹ́mi àwọn dé, sẹ́mi mi, sẹ́mi tèmi dé, ẹ̀mí bàbá Mùdírù ńkọ́ sóde lọ́wọ́ yín, ọ̀gá wa nu gbogbo àwọn tí wọ́n jọ bẹ́ẹ̀, sẹ́mi wá dé lọ́wọ́ yín. Tẹ́ ẹ bá ní kí ló dé tí ń ṣe bẹ́ẹ̀, ní May 2025 tá a wà bẹ́ẹ̀ ní Katsina, àfáà kan bẹ́ẹ̀ tí wọ́n pè ní Mustapha Aliyu Unguwa ló kọ rẹ̀. Irú wáàsí táwa ń ṣe yìí lòun náà ń ṣe. Ó ń ṣe wáàsí ẹ má bá Kírísítẹ́nì jà, ẹ má bẹ ẹlẹ́bọ jà. Wáàsí tóun náà ń ṣe nù, ẹ tẹ̀lé ní tí Kùránì yín wí. Wáàsí tí ń gún wá ń ṣe nù. Wọ́n kidnap ẹ̀, lẹ́yìn ọjọ́ 5 wọ́n ṣe fídíò bí wọ́n ṣe dúnbú ẹ̀. Wọ́n dúnbú ẹ̀ bí ẹran ni. Wọ́n tún wá dúnbú ẹ̀ àti pàkọ́ ni ẹ ti dúnbú ẹ̀. Àwọn èèyàn yìí ni ẹni ẹgbẹ́ wá Bàdàn, àwọn èèyàn tí ń protect ni, àwọn ni wọ́n dúnbú Unguwa ní Katsina ní May tá mẹ́bẹ̀ yìí náà ni. Ẹ wá ní àfọkànbalẹ̀, bó o la ṣe fẹ́ fọkànbalẹ̀? Ẹ jẹ́ tún mú mi wá. Wọ́n tún pè kan ní Imam Maru ní Zamfara. Wọ́n fi máa fọ́ orí ẹ̀ níbi ọjà tí mọ́sálásí, ẹnu ọ̀nà mọ́sálásí ni wọ́n fi máa fọ́ orí ẹ̀ sí, nítorí pé ń ṣe wá sí ẹ má ṣe bandit, ẹ má ṣe Boko Haram, kò bófin Ọlọ́run níta nàbí wíkọ́ lélẹ́yìí, ẹ má dojúlé ń Kírísítẹ́nì, ẹ má dojúlé traditionalist. Wọ́n fi máa fọ́ orí ẹ̀ sẹ́nu ọ̀nà mọ́sálásí ni. Ẹ lọ ka record. Number 3 ní Yobe, wọ́n pè kan ní Goni Aizao. Wọ́n tún bò náà, àfáà ni, ìmáàmù ni. Wá sí ẹja gbé lálàáfíà lòun náà ṣe. Number 4 ní 2021, ìmáàmù kan ní Niger State, ìbọn ni wọ́n fi já ìfún rẹ̀. Wọ́n bá níbi títí ń ṣàdúrà lọ́wọ́, wọ́n sì fìbọn já ìfún rẹ̀. Ní 2024 ní Zamfara, ìmáàmù kan wọ́n pa bí ìgbà tí wọ́n ń pa ẹran ni. Wọ́n tún pe ìmáàmù kan ní ìmáàmù Abu Anas. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti pa nílẹ̀ Haúsá. Àwọn èèyàn yìí wá ní èèyàn tì í, ẹ wá lẹ́rù ọmọ bà wá. Níta àwọn náà sì fi bẹ̀rẹ̀ ní káwọn lébẹ̀ ní gbogbo ẹni tí ò bá wọn ṣe pé kèfèrí lélẹ́yìí nǹkan kírun ni kèfèrí lélẹ́yìí, ẹ má kírun lẹ́yìn ẹ̀. Eléyìí ọmọ kéwú kọ́mọ kankan nu kéwú, eléyìí ò tiẹ̀ gbẹ́sìn yé, eléyìí ọmọ tàwíd. Ní tí wọ́n fi kó wọn lọ́bẹ̀ jẹ́ ní Haúsá nìyẹn. Wọ́n fi búrẹ́dì kó wọn lómi ọbẹ̀ tí wọ́n dàbá mọ́tò ní àwọn ìwọ̀n correct. Àwọn nílẹ̀ Yorùbá correct. Bó lẹ́sẹ̀ nílé wa kó lẹ̀ Yorùbá à níbo mi ta lọ ibi tá wà náà ni. Bó lẹ́sẹ̀ ní ránṣẹ́ òjíṣẹ́ ikú sí wa. Àfi ẹ̀mí wa lé Ọlọ́run lọ́wọ́, ìṣọ́ wa fi lé Ọlọ́run lọ́wọ́, àwa fi lé ìjọba lọ́wọ́. Gbogbo eléyìí táwọn yìí níjọba gbọ́. Ẹ̀yin ẹ̀yẹ máàkì orúkọ gbogbo wọn dáhùn. Gbogbo ẹni tó lọ síbi tí wọ́n jẹ́ agbódegbẹ̀yà wá nìbàdàn, Ẹ má kí orúkọ wọn dáhùn. Wallahi, ẹ̀mí wa ni wọ́n lé. Tí wọ́n bá nírọ̀ lápá gbogbo eléyìí tí wọ́n kà yìí sẹ́rọ̀ ni làwùkánà lílé kálíbì mọ́. Àwọn onílàákàyè, tí problem bá bọ̀, wọ́n dà mọ̀ pé problem ní bọ̀ yìí. Àmọ́ àwọn òmùgọ̀ èèyàn, àdánwò ti wọlé, yóò ti jáde ká tó mọ̀ pé fìtínà ló wọlé. Àfààní mo rí iná tó fi ẹrú bojú.
Tẹ́tẹ́ ẹ̀rọ mẹ́rin wá mẹ́lú jámúrẹ́.
Òkun náà bẹ nísàlẹ̀, pẹtiróòlù wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ìsáná bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wọ́n ń sún mọ́ra wọn. Ẹ wá ṣe tẹ́ ní nǹkan òde.
Wàyú.
Ìjà alámú yóò dé fi ha ó kàlà o. Àwọn onílàákàyè èèyàn,
Wàkúdà jùzà tún wà mú.
Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, kí lẹ̀ ìjọba lé lórí gan? Ọba akílẹ̀ jẹ gan? Majority ọba ilẹ̀ Yorùbá, ọba lórí owó ni. Kò sí tí wọn ò lè ta. Wọ́n lè ta ọmọ tí wọ́n bínú. Ẹ̀tàlẹ̀ onílẹ̀, ẹ̀tàlẹ̀ onílẹ̀. Oyè lókù tí àwọn ọba ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá gbọ́ iye tí wọ́n ń gbà lórí oyè mi, 50 million, 100 million, lásìkò tí wọ́n ń pa àwọn tẹ́ tí wọ́n jẹ́ citizen yín tẹ́lẹ̀ ń ṣèjọba lé lórí. Bẹ́ẹ̀ bá rí àwọn ọba ilẹ̀ Yorùbá tí wọ́n bá ń bára wọn jà tó le kankankan, ó kálukú lọ fowó rẹ̀ ti blogger. Kí ni wọ́n jà lé lórí? Owó ìjọba ni. Kó kálukú lè rówó gbà lọ́wọ́ ìjọba ni. Gbogbo eléyìí ń bẹ́lẹ̀, ẹ̀ yanjú ẹ̀. Ẹ wá lẹ́ ìjọba lórí kíni? Majority yẹn lè mú owó lórí transformer. Ẹ ṣe àwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn táwọn ẹgbẹ́ ìjà wọn rè. Èmi ni mo máa ń lead bẹ́ẹ̀ nìkan bá rí ọba ilẹ̀ Yorùbá fín. Mi ò lè stop ẹ, mi ò ní stop action yẹn. Amẹ́rin náà change. Owó kọ́ ni gbogbo nǹkan. Ọmọlúwàbí ní ọ̀sẹ̀ kù. Ẹ náwó tán, ojú yóò wálẹ̀, ojú yóò bò ó.
Fàyínà náà.
Gbogbo àwọn tí wọ́n ń lọ wá ìwà kùsà, tí wọ́n lọ wá gbogbo nǹkan ọrọ̀ ajé wa, ṣé bí wọ́n ní owó lọ́wọ́ bá lẹ̀ nu, wọ́n lówó àwọn ọba nù. Ẹ bá àwọn ọba kan ní arrest ní Kwara tí wọ́n lọ lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn ajínigbé. Owó táwọn ajínigbé ń gbà, àwọn ọba ń pín bẹ̀ náà.
Ìwọ tó bá tún fàyè ẹ sílẹ̀ bí Ṣèyí ṣe ń lò wọ́n tó ń bá yé wọn jẹ́ yìí, tó bá fàyè ẹ lẹ̀ fún olóṣèlú, olóṣèlú á lò ẹ̀, wọ́n á dẹ̀ bá tiẹ̀ jẹ́. Wọ́n á lò ẹ̀, wọ́n á bà titi ẹ jẹ́ finally tí ò bá ṣọ́ra ẹ̀, kò mọ̀ nǹkan tó ń ṣe. Má tẹ̀lé olóṣèlú Nàìjíríà. Iṣẹ́ tó bá fẹ́ rán ẹni kọ́ rán ọmọ títí wọn. Ṣọ́mọ ò jábọ́ lórí oko wọn ni? Ṣé wọn ò fokó wọn bímọ ni? Ní kọ́ rán ọmọ títí wọn náà. Sọ fún wọn wípé ò ṣe, ò jẹ́ṣẹ́ wèrè, ò ní tírèsì síṣẹ́ ikú. Kọ́ rìn síwájú, kọ́ bá pálapàla wọn lọ. Sọ fún wọn wípé ò wá iṣẹ́ wèrè látàkàtà wọn. Sọ fún wọn pé ò wáṣẹ́ wèrè, iṣẹ́ ìrọ̀rùn, iṣẹ́ tó máa dùn mọ́ ẹ nínú láàárọ̀, tó máa korò lọ́jọ́ alẹ́, tí ó máa fún ẹ ní àkọsílẹ̀ burúkú tí ò lè parẹ́ láíláí lórí íńtánẹ́ẹ̀tì, lórí Google, tó lè padà affect àwọn ọmọ ẹ lọ́jọ́ iwájú. Má bá wọn ṣiṣẹ́ wèrè, má jọ gbéṣẹ́ wèrè lé ẹ lọ́wọ́. Sọ fún wọn pé ò ṣiṣẹ́. Àdéhùn jù bẹ́ẹ̀ lọ lórí ètò tèmi. Lady K Ìfẹ́ Olúwa lórúkọ tèmi. Ẹ wá ra ohun tí mò ń ta gbogbo lówó Lady K African Store. Ẹ má gbàgbé láti bá mi like, ẹ bá mi subscribe, ẹ bá mi share. Ó dàbọ̀.